Of all and sundry in your domain, Your Imperial Majesty. When the righteous reign, the people rejoice. We pray that things of joy and rejoicing will be unending in Ogbomoso, in Oyo State, and in Nigeria, as the instrument and staff of office are handed over to you today. Therefore, the government of Oyo State, the good people of Oyo State, the sons and daughters of Ogbomoso, and even your friends home and abroad, wish Your Imperial Majesty a long, peaceful, and successful reign. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìgbà yẹn á tù wá lára. Kábíyèsí o. Thank you all and God bless you.
A round of applause for the Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, Honorable Segun Olayiwola. Your Excellency, we already have here with us the number one citizen of Osun State, His Excellency Senator Ademola Jackson Nurudeen Adeleke Imole. A round of applause for the governor of Osun State, please.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Jackson Nurudeen, àwọn náà ti wà bí pẹ̀lú wa. Wọ́n ní ẹ jẹ́ á pàtẹ́wọ́ kí wọ́n káàbọ̀.
We have some royal fathers also joining us here.
Lára àwọn ọmọ aláyé tí wọ́n wá síbí lénìí láti wá yẹ wá sí nípínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ àti nílẹ̀ Ògbómọ̀ṣọ́ ní pàtàkì láti ní kábíyèsí tí ní gbogbo Ẹdẹ, bàbá wa His Royal Majesty Ọba Dr. Munirudeen Adéṣọlá Lawal Lámìnísà Kínní, ẹ bá ṣe kábíyèsí o. Láti ìpínlẹ̀ Kwara, Emir àti gbogbo Ìlọrin tí wọ́n sì jẹ́ alága fún Kwara State Council of Chiefs and Obas, àwọn náà fi odidi kábíyèsí Olúwo ti Àjàṣẹ́ Èkó wọ́n fi wọ́n ránṣẹ́, Ọba Barrister Ismail Yahaya Muhammed Atọ́lóyè Alébíoṣù, ẹ bá ṣe kábíyèsí o, a kí wọn káàbọ̀ o. Bákan náà, òun náà ni a tún fi àsìkò yìí àfi ń kí aṣojú kábíyèsí ọba Òbòkun tó wọlé Ìjẹ̀ṣà, Ògbóni ìpínlẹ̀ Ìjẹ̀ṣà, Ọba Kẹ́hìndé Oyèlẹ́yẹ ni wọ́n wá síbí láti ṣojú wọn. Ẹ bá ṣe kábíyèsí o, gbogbo ilẹ̀ Yorùbá olópé bí o.
Kọmíṣánná fún àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tó wá ṣojú wọn náà ti wà níbí, CP Adébọ́lá Hamzat. Ẹni tí sì ṣojú wọn ni DCP Adéjọbí Akínadé. Bákan náà ni Director DSS nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ṣojú tiwọn náà níbí o, DO Ọ̀nàsọ̀yà tí wọ́n jẹ́ Assistant Director DSS Ọ̀yọ́ State, àwọn náà ṣojú wọn. Nigeria Immigration, wọ́n ti ṣojú tiwọn náà níbí o, ẹni tí ṣojú wọn ni Ali Fa Chukwuma. Bákan náà, Nigeria Correctional Service, wọ́n ti ṣojú tiwọn náà níbí, ẹ̀ka ti Ògbómọ̀ṣọ́, TT Òjó ìlú ṣojú wọn. Ìyẹn la bí kí kábíyèsí Ọba Abdulrasheed Olúwo tìlú Ìwó, à ń kí àwọn náà káàbọ̀ sí àárín wa bí o, kábíyèsí o.
We also must put it on record that by God's grace, a former Chief Judge of Oyo State, and by God's grace, the national president, Ẹgbẹ́ Ọmọ Ògbómọ̀ṣọ́ Parapọ̀ Àgbáyé, wọ́n wà gbé láàrin wa láti kí wa káàbọ̀ sílùú Ògbómọ̀ṣọ́. I am welcoming and thanking my Lord, retired Justice Afolabi Adeniran. Thank you very much, my Lord.
Ẹ ṣeun. We proceed with today's event, and the next thing on the agenda will be goodwill messages. We'll take five. And to start the goodwill messages here today will be the co-chair of the Oyo State Elders Council, a former chief of staff in Oyo State and an elder statesman, Dr. Saka Balogun. Ẹ dákun, ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá ṣe ń bọ̀ níta. Dr. Saka Balogun.
Bàbá wa Dr. Saka Balógun ni wọ́n kọ́kọ́ bá wa sọ àwọn ọ̀rọ̀ ṣókíṣókí ẹlẹ́ni márùn-ún tá a fẹ́ ṣe bí lẹ́nìí.
And right after him, we'll take the representative of the SGF, that's Secretary to the Government of the Federation. He's ably represented here by Sir Olusegun Adekunle OON. He will be delivering the goodwill message on behalf of the SGF.
Sir Olúṣẹ́gun Adékúnlé OON ni ó tẹ̀lé wọn láti wá ṣojú akọ̀wé àgbà fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Kábíyèsí o, aláyélúwà Ọba Ghandi Afọlábí ọmọ Ọládùnní Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third. Bí n bá fi orí protocol tí n bá yẹ sókọ́ tí mo fi gbálẹ̀, ẹ má bínú o, nítorí wípé ẹni tí àwa bá ṣẹ̀yẹ lónìí gan-an òun náà ni mo kọ́kọ́ dákọ. Kì í ṣe pé mo ṣaláìmọ̀ nípa pé gẹ́gẹ́ bí ètò ìjọba àwọn kan ló yẹ kí n kọ́kọ́ dákọ, àmọ́ àwọn tí ó yẹ kí n dákọ náà ní rán mi iṣẹ́ wípé kí n wá fi orúkọ àwọn kí ọba wa. Àkókò yìí Ọlọ́run jẹ́ àmọ́ sí rere o. Ó tiẹ̀ ti ń fi ara hàn pé àti mọ̀ sí rere, Ọlọ́run yóò tún máa dá sí i. Nítorí nígbà tí gbogbo rògbòdìyàn ọkànlá oyè tí gbogbo ẹ bẹ̀rẹ̀, wọ́n bọ́ ta rẹ́gẹ́dẹ́, wọ́n bẹ̀rẹ̀ omi wọ́ omi tọ́. Àwa tí Ọlọ́run sì ní kí bíi méjì mẹ́ta mẹ́rin kó sojú wa níbi tá a lágbára mọ lábẹ́ ilé, à ń pè àkíyèsí wọn sí pé ọmọ ìjìbá ẹ má fẹ́ nìkan kan sẹ́yìn. Ẹ tó bá ní tó bá kọrin táǹkù, ẹ tó kù yọ yọjú o, ẹ má jẹ́ nìkan kó kù lẹ́yìn o. Inú mi wá dùn gan-an, ẹnu mi sì gbà á wípé ẹ tọ́lọ̀ ń fi àṣẹ yẹn lé lọ́wọ́ láti pé lágbájá ni. Kò ní kándídéètì kankan. Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní kándídéètì. Ó fún Ògbómọ̀ṣọ́, ó sì fún àwọn ọmọ Aláòyè ní gbogbo téèyàn ń pè ní àyè láti lè yan tí ó wù wọ́n. Kò ló ẹnì kankan, kò ló èmi náà mo lè súnmọ́ tó yìí láti rí wípé ní tóun fẹ́ nì. Rárá, ẹni bá sọ bẹ́ẹ̀ yọ ọlọ́pàá. Torí ẹ̀yin àgbàlagbà àtàṣà àtòwé yóò máa jẹ́ tiyín. Wọ́n ní aṣọ tó kágun ségun náà ni à ń pè ní yẹ̀pẹ́. Àwa náà súnmọ́ wọn ò ti fìgbà kankan pé ẹnìkankan nù wa àtìgbà tí former attorney general ń bẹ ní tí ń bẹ ní ìjọba yìí ní tọ́jọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́ àti ẹni ó tún súnmọ́ wọn bíi ìjìnlẹ̀ àkókò ọlá ni o, àtẹ̀wé tí wọ́n sọ̀rọ̀ yìí ni kò sẹ́ni kankan tí wọ́n sọ pé ẹ dọ́gbọ́n sí ìlú nìkan ní wọ́n alágbèyà mọ̀ fẹ́ rárá. Èyí tí wọ́n tẹ̀ ń wí tẹlomi ọmọ tí ó fi rò pé ó ń pẹ́ lẹ̀ pé báyà nìkan ló ń fà á. Kò sẹ́ni kankan nu wa tó lágbára láti sọ fún gómìnà wa pé má yẹ yìí ni ó ṣe ní ẹ má ṣe o. Ẹ tó bá sọ bẹ́ẹ̀ ọwọ́ tí bá fi sọ àyà eegun ní fi sọ o. Torí ìtọ́lọ̀ ń bá sọ fún lọ́kàn tó bá fi sí lọ́kàn ní í ṣe pé mo súnmọ́ ẹni tí wọ́n wù kó ṣe nìyí rárá. Lóòótọ́ ni ọba wa ní èèyàn, ó ní èèyàn gidi o lẹ́gbẹ̀ẹ́ o. Ẹ má wo bàbá yìí ní ogún nìkan o. Ọlọ́run ti sọ ayé pọ̀ mọ́ ní o kó tó dé yìí o. Èmi kan gbà yìí pé Ọlọ́run ló ní yọ̀jọba o. Torí èèyàn ò létí bẹ́ẹ̀ ń. Amẹ́ríkánà ó ti báyìí bí gbogbo ẹ ṣe rọrùn báyìí. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o. Ọlọ́run tó wá ní orí bẹ́ẹ̀ náà, Ọlọ́run ní ọ̀ní ọmọ ọkọ ní ọmọ ṣe o. Ó nímọ̀, ó ní ọgbọ́n, ó ní òye, ó wá ní àwọn alájọsọ alájọṣe tí wọ́n pọ̀ tí wọ́n sì lágbára. Ibi tí former vice president tí wọ́n tó ti wá jẹ́rìí sí coronation, ẹ̀yin náà mọ̀ pé nǹkan fi bẹ́ẹ̀. Kó tó di pé vice president ọmọ wa ṣe coronation tẹ́wọ̀n ò ní nǹkan mìíràn tẹ́ ti ṣe pé coronation tó ṣeé ṣe. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, àwọn Ọlọ́run ló yàn. Èyí tó tún bẹ́ẹ̀ fi dá àwọn lójú kí tó máa fún wa nímọ̀ràn tẹ́jú kan yìí pé gbogbo ẹni bá ní àfòyí ọlọ́pàá Ọlọ́run ni o, kò sẹ́yìn kankan tó gbé débẹ̀ ju Ọlọ́run ọba lọ. Nítorí pé nígbà tí Sàmọ́nì fẹ́ lọ́tẹ́rín, Ọlọ́run náà ló ṣe gbogbo ẹ tó fi tò padà. Nítorí náà ẹ má jẹ́ kí ẹnì kankan sọ pé nítorí pé àwọn la ṣe Níta bá wí fún ọdẹ mọ́ gbọ́ rárá. Ó tiẹ̀ ti ṣìwú àwọn ìwà kan tó fi jẹ́ pé gbogbo àwọn tí wọ́n rò pé bákan ní òrì tí ń bí wọn nú, wọ́n ti rí pé kò rí bẹ́ẹ̀, wọ́n kàn sọ bẹ́ẹ̀ ni. Òótọ́ ni ọba wa kábíyèsí ló ti jẹ́ pásọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní òun ti fi jẹ́ pásọ̀ lẹ́yìn ọdún 33 tó ń ṣe. Ó ti di ọba gbogbo Ògbómọ̀ṣọ́, kìí ṣe pásítọ̀ mọ́. Ó sì sọ ń gbangba ni kò sọ ń kọ̀rọ̀. Èyí tí wọ́n sọ wípé ẹlẹ́sìn kan kò sí lọ́kàn pẹ̀lú wọn, kò rí bẹ́ẹ̀ o. Gbogbo wa ló fún láyè láti máa súnmọ́, àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó ń jẹ́, àti ẹlẹ́sìn mùsùlùmí tí èmi tó ń sọ̀rọ̀ yìí jẹ́, àti àwọn bàbá, àwọn ìṣẹ̀dálẹ̀ bàbá wa tí wọ́n jẹ́ ìṣẹ̀ṣe wọn, gbogbo wa ló fún láyè láti lè dá sí ọ̀rọ̀ bí ìlú ṣe lọ o. Torí náà, nígbà tó ti wá ń ṣèyún, àwọn tí wọ́n rò pé ẹgbẹ́ kan ní wọ́n ṣe kò rí bẹ́ẹ̀. Òun náà sì ti rí i pé àwọn èèyàn ara tí wọ́n ti ń dára yá sóun, kò sí wàhálà kankan láàrin wa, kò sọ̀rọ̀ ẹ̀sìn wàhálà kankan. Èmi kàn sọ̀rọ̀ yìí, kí mo fẹ́ sọ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn? Ṣé Sàkàbàlógún, ṣé ìyáálé rẹ̀ ní òde lọ́mọdé dáradára ni, àbí ìyàwó tó jẹ́ àpọ́sù? Torí náà kò sí mẹ̀yàmẹ̀yà kankan ẹlẹ́sìn kankan. Ẹ bá ti dé wọn ó gbé wọ́. Ẹ bá ti gbé wọ́, òye àti ìmọ̀ àti dúkìá kúní èèyàn fi ṣe gbogbo ẹ̀sìn fi da Ọlọ́run bíbí kan wọn o. Kábíyèsí o, ìjọba Ọ̀yọ́ State ní ká dúpẹ́, ká kí adúpẹ́ lọ́wọ́ ìjọba Ọ̀yọ́ State, bọ̀ tí wọ́n ní ká kí yín wípé ẹ máa ṣe o, ẹ ṣàṣeyọrí o, ẹ ṣàṣejèrè o. Àwọn bàbá rẹ ò ṣe tì, wọ́n ló lè ṣe tì, ó ṣe láti yanjú, ó sì pẹ́ lóye, ẹ̀mí ogun pẹ̀lú àlàáfíà ara àti inú dídùn. Kábíyèsí o.
Kábíyèsí o. Wọ́n fún àtẹ́wọ́ bàbá.
Ẹ ṣeun. That is Dr. Saka Balogun, one and only. Ọlọ́run ni. Ọlọ́run ni. Your Excellency will take the next goodwill message, and this will come all the way from Abuja. The representative of the Secretary to the Government of the Federation, we know him as Senator George Akume. His representative here is Sir Olusegun Adekunle, OON.
Bàbá wa sáà Olúṣẹ́gun Adékúnlé OON ni wọ́n ń bọ̀ báyìí láti wá gbẹnu Sẹ́nitọ́ George Akume tí wọ́n jẹ́ akọ̀wé fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀.
Your Excellency, the former Vice President of the Federal Republic of Nigeria, Your Excellency, the Governor of Oyo State, and the Governor of Osun State, who is present here, Deputy Governors present here, our royal fathers, I greet you, one and all, particularly our Soun of Ogbomoso, Oba Ghandi Afolabi Olaoye, Orumogege the third, the 21st Soun of Ogbomoso. Good afternoon. My name is Olusegun Adekunle, a proud son of Ogbomoso land, and I stand before you on behalf of the Secretary to the Government of the Federation, Senator Dr. George Akume, CON. I bring you his message. He has personally signed a letter, a congratulatory letter to Kabiyesi, and I will proceed to read that letter. It is indeed an honor for me to be invited to be part of a momentous occasion such as this coronation. But I deeply regret that prior commitments have prevented me from being here in person. That is why I have sent your worthy son, Sir Olusegun Adekunle OON, to represent me. Firstly, let me congratulate The government and people of Oyo State, ably led by Engineer Seyi Makinde, for making a wise choice, for making the right choice. I also join the entire people of Ogbomoso land in expressing our heartfelt congratulations and deepest felicitations on the ascension of Oba Ghandi Afolabi Laoye Orumogege III to the revered throne of the Soun of Ogbomoso. Your appointment as Orumogege III is a testament to your exceptional qualities, leadership potential, and unwavering commitment to the progress and well-being of your people. Kabiyesi, it is undeniable that our royal fathers play very pivotal role in the fabric of our nation. They are not merely custodians of our rich traditions and cultural heritage, but also pillars of societal guidance, fostering unity, promoting peace, and championing the development of their communities. Your personal journey, Your Majesty, is a shining example of what I have just described. Your success as a renowned pastor of one of the largest redeemed parishes in the United States, coupled with your accomplishments as a successful businessman, speaks volume of your wisdom, dedication, and faith in God. Your humility and dedication to your people are further testaments to your worthiness for this esteemed position. I am confident that you will lead Ogbomoso land with fairness, with firmness, and a deep sense of justice. Kabiyesi, as you embark on this new chapter, I urge you to leverage on your vast network and exceptional leadership qualities to bring prosperity not only to Ogbomoso land, but to the entire Oyo State and indeed our nation at large. May your reign be marked by progress, unity, and unwavering faith in God. I pray that you are bestowed with the wisdom of Solomon and the grace of God throughout your reign. Please accept my heartfelt congratulations once more, and may the presentation of your staff of office be a glorious and auspicious occasion. With warmest regards, Senator Dr. George Akume, FNIM, CON, Secretary to the Government of the Federation. Your Excellency, that was the letter from the Secretary to the Government of the Federation. Once again, Kabiyesi and your amiable Olori, I convey the congratulatory message of the Secretary to the Government of the Federation, and we all wish you well. Ogbomoso shall become more prosperous, more peaceful. We shall enjoy peaceful coexistence, we shall enjoy security, we shall enjoy progress, and we shall enjoy growth in our economy. Thank you very much, Your Excellency and Kabiyesi.
Thank you very much. Your Excellency will take the next goodwill message, which will come all the way from Kwara State. Representing the Executive Governor of Kwara State, His Excellency Governor Abdulrahman Abdulrazak, is his deputy, His Excellency Kayode Alabi. You're welcome, Your Excellency. A round of applause for him as he comes forward.
Igbákejì gómìnà ìpínlẹ̀ Kwara ni wọ́n bọ̀ wá sọ̀rọ̀ báyìí lórúkọ gómìnà ìpínlẹ̀ Kwara.
Your Excellency, the former Vice President of the Federal Republic of Nigeria, Professor Yemi Osinbajo, SAN, GCON, Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde, Your Excellency, the Executive Governor of Osun State, Senator Adeleke Ademola, Your Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Abdulrahim Lawal, and other deputy governors here present, distinguished members of National Assembly here present, Your Royal Highness, the Ooni of Ife, Oba Adeyeye Enitan Ogunwusi, other Royal Majesty here present, Your Royal Majesty, the Soun of Ogbomoso, Oba Ghandi Afolabi Olaoye, another highly revered Kabiyesi here. Top government functionaries here present, Captain of industries and members of the academic communities here present, distinguished invited guests, gentlemen of the press, ladies and gentlemen. On behalf of the people of Kwara State and the government, I join the Oyo State government to congratulate His Royal Highness, the new Soun of Ogbomoso, Oba Ghandi Afolabi Olaoye, Orumogege III, for the ascension to the throne of his forefathers. Your Highness has been tested and found to be worthy of this ancestral throne, which is a symbol of unity, dignity, and uniqueness of the people of Ogbomoso. I truly commend the people of this ancient kingdom on yet another historic transition and the beginning of another epoch in the colorful history of Ogbomoso. Your Royal Highness, before you, a task to bring all sons and daughters of Ogbomoso together under the big canopy. I'm confident that Your Royal Highness will embrace all in the overall interest of this great community. I pray that the land of Ogbomoso and its people will prosper in your reign. I pray that the Almighty God will hear and answer all your prayers for this land. That the hand of God will be upon you to guide and direct you daily. The days will be longer than anyone who has sat upon this throne. The wisdom and favor of God will be with you to surpass the great legacies of your illustrious forebears. Congratulations, Kabiyesi. God bless you.
Thank you, Your Excellency. A round of applause for the Deputy Governor of Kwara State, His Excellency Kayode Alabi. Thank you very much. Your Excellencies, we'll take the next goodwill message. Ademola Jackson Nurudeen Adeleke Imole. A round of applause for His Excellency as he comes forward to deliver his goodwill message.
A lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè.
Mo dúpẹ́, mo dúpẹ́. Sing along with me. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Listen, èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan.
Oya, ẹ fi jó sí.
Ìdí tí mo fi yìn bàbá. Ah, èmi nìkan ló yé. Èmi ó, èmi nìkan ló yé. Kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yìn bàbá. Èmi nìkan ló yé. The last one. Ìwọ lọ́lọ́run mi.
Ìwọ lẹlẹ́dàá mi dé ọba. Olúwa, Olúwa, ọba títí láé, kò lè yí padà, èmi ọmọ yìí ọ́ títí ayé mi. Mo ní ìwọ lọ́lọ́run mi, ìwọ lẹlẹ́dàá mi, ọba ọba. Olúwa, Olúwa, ọba títí láé, kò lè yí padà, èmi ọmọ yìí ọ́ títí ayé mi.
It's beautiful to praise God all the time. The former Vice President of the Federal Republic of Nigeria, my good ẹ̀gbọ́n, Professor Yemi Osinbajo, it's good to see you again. Host Governor, my brother, His Excellency, Engineer Makinde, Seyi Makinde, and other distinguished colleagues, members of National and State Assembly here present, other distinguished political functionaries, our royal fathers here present, notably our Baba Ooni of Ife, His Imperial Majesty, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, my own Baba Tìmì of Ẹdẹ, Ọba Munirudeen Adesola Lawal, and others, religious leaders and other prominent personalities, security operatives, gentlemen of the press, ladies and gentlemen, I am elated to attend this coronation. I brought goodwill message of the government and people of Osun State to Kábíyèsí, Ọba Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè. I also bring warm goodwill of my family, especially my big brother, Dr. Deji Adeleke. Kábíyèsí, warm congratulations, wishing you peaceful reign. I pray for long life and prosperity. Adé á pẹ́ lórí o, ìbàdà bàtà á pẹ́ lẹ́sẹ̀, ká ẹsẹ̀ kábíyèsí o. I love you all, Ògbómọ̀ṣọ́.
Àwọn máa ṣe oríire l'Ógbómọ̀ṣọ́. Ọ̀yọ́ yẹ wọ́n òye. Àwọn máa ṣe oríire l'Ógbómọ̀ṣọ́. Ọmọ Adélékè ló ní ẹwà òye. Àwọn máa ṣe oríire l'Ógbómọ̀ṣọ́. Ọ̀yọ́ yẹ wọ́n òye. Àwọn máa ṣe oríire l'Ógbómọ̀ṣọ́. Ọba tó ti àti ṣoríire l'Ógbómọ̀ṣọ́. Ọ̀yọ́ ti yẹ wá òye. Àwọn ti ṣoríire l'Ógbómọ̀ṣọ́. Ọba Ghandi ṣálọ́ba tuntun. Àwọn ti ṣoríire l'Ógbómọ̀ṣọ́. Ọ̀yọ́ yẹ wá òye. Àwọn ti ṣoríire l'Ógbómọ̀ṣọ́.
Thank you. Oshe Femi Guitar, Your Excellencies, distinguished and eminent personalities, our royal fathers, will take the fifth goodwill message on Eégún Ńlá ní Kẹ́yìn Ìgbàlẹ̀. It gives me great pleasure to welcome to the microphone former Vice President of the Federal Republic of Nigeria, His Excellency Professor Yemi Osinbajo, SAN GCON. A round of applause for him as
Pẹ̀lú àtẹ́wọ́ tó nípa tó pọ̀ dáadáa, ẹ jẹ́ ká kí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Àtẹ́wọ́ yẹn ò tó o. Ká wá farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu wọn.
Bí ṣe fẹ́ kí yín bí gómìnà Ọ̀ṣun ti kí yín ẹ̀ gan-an ní fẹ́ fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mi ò lè jó bí gómìnà Ọ̀ṣun o. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore. Amen. Mo kí gómìnà wa, His Excellency Seyi Makinde, àti gómìnà Ọ̀ṣun, His Excellency Adémọ́lá Adélékè.
Gómìnà wa àná náà, Gómìnà Ọládàyọ̀ Pópóọlá,
Àní ṣé torí pé kò sí níjọba mọ́ wọn ò lè tẹ̀lé. Ẹgbẹ́ bá wà níjọba wọ́n tẹ̀lé tán pọ̀.
igbákejì gómìnà tọ̀yọ́, mo kí àti igbákejì gómìnà Kwara náà bẹ́ẹ̀.
Ìjọba ti fi kámẹ́rà tó wà sílẹ̀. Tó gbé sílẹ̀ ń bẹ̀.
Mo dẹ̀ kí gbogbo àwọn orí adé àti ọmọ ìlẹ̀kẹ̀ tó wà níbí lẹ́nìí.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni máa yẹn.
Pàtàkì mo kí Ọọ̀ni of Ifẹ̀,
Máa ti ń ṣe kíní. Àjọ lọ spread
His Royal Highness Ọba Ògúnwùsì Ọ̀jájá the Second. Mo dẹ̀ kí Olú of Warri, His Royal Majesty the Olú of Warri, àti Olúwo of Ìwó, Ọ̀ràngún Tòkè Ńlá àti gbogbo àwọn kábíyèsí tí wọ́n wà níbí lónìí.
láti Òkè Ìlá, Òkè Ìlá, Ọ̀ràngún ọ̀fọ̀ Òkè Ìlá.
Ṣùgbọ́n èní yìí o, ọjọ́ Ògbómọ̀ṣọ́ ni, ọjọ́ ire ni. Gbogbo àwa olóríire tá a wà níbí, ẹ jẹ́ ká nawọ́ wa sókè o. No, àlọ́ olóríire nìkan la ní kàn náwó, kì í ṣe gbogbo wa á, gbogbo wa tá a wà níbí lolóríire. Ọlọ́run á dẹ̀ ṣe wá lóríire kalẹ́. Mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Olúwa Olódùmarè pé èmi gan-an pé mo rí èní yìí, ìjọ tí a máa fi ọba jẹ. Gbogbo ataró ni o, a máa máa ríru ayọ̀ báyìí lójoojúmọ́ náà ni. Àmín o. Mo kí gómìnà wa gan-an torí kò sọ́ba tó jẹ tí gómìnà ò bá gbà o. Mo kí gómìnà wa púpọ̀ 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 pé wọ́n ṣe é bí àwọn elder wa ṣe wí, wọn ò ní candidate, ṣùgbọ́n nígbà tó Ògbómọ̀ṣọ́ dẹ̀ yan candidate wọn, wọ́n gbárùkù tì í. Mo kí gómìnà, ẹ ṣé, Ọlọ́run á máa kẹ́ yín, Ọlọ́run á máa wò yín, ẹ̀yin náà á dẹ̀ ṣe dáadáa, inú gbogbo Ọ̀yọ́ á dùn. Ẹni tí à ń fi jẹ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ lénìí, ó jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́,
Wàhálà rẹ̀ náà nù yóò máa pariwo òfò yín. Kí ni òkè? Kí ni atẹ́gùn?
kì í ṣe ẹni tó jẹ́ pé mi ò mọ̀ dáadáa, ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ń pẹ́ tí inú mi dẹ̀ fi dùn pé òun la yàn l'Ógbómọ̀ṣọ́ láti jẹ́ Ṣọ̀ún ni pé èèyàn tó
Tó wá ń gbé lọ́wọ́
nífẹ̀ẹ́ èèyàn púpọ̀ ni, tó nífẹ̀ẹ́ èèyàn púpọ̀.
ọ̀gá ń wòkè.
Ànìkan tá a máa rí níbí l'Ógbómọ̀ṣọ́ ní ìfẹ́ yẹn, torí ó nífẹ̀ẹ́ èèyàn púpọ̀, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́, ó dẹ̀ máa fìfẹ́ yẹn hàn, gbogbo wa náà la dẹ̀ máa rí.
Wọ́n á gbé fíìmù mo mọ̀ tó mọ ṣọ́ọ̀tì ní continuity náà fún akọ̀wé rántí.
Nǹkan kan tó yẹ pé ẹ tún rí pẹ̀ ni pé olóòótọ́ ni, kò ń purọ́.
Wọ́n fẹ́ ṣe bá off.
Ìgbà míì ẹ láti bẹ̀ ni pé má tiẹ̀ sòótọ́ yìí jù, ó máa da nǹkan rú, ṣùgbọ́n lóòótọ́ ni.
Wọ́n lè gbé kí ní àwọn pè náà lẹ́ǹtì 360 300. Kí lè
Gbogbo nǹkan tí èmi dẹ̀ rí ń pẹ̀, gbogbo nǹkan tí mo rí ń pẹ̀ ni pé irú nǹkan tó yẹ kí bó yẹ kó bá ṣe rí náà nìyẹn, kó tó lóòótọ́, kó dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn, kó láwọn kó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀.
130 300 ló lè gbé.
Ọlọ́run á dẹ̀ bá ṣe, Ọlọ́run á bẹ̀ ṣe kábíyèsí. God will help you, God will support you, and God will strengthen you. Mo dẹ̀ kí ìyàwó wọn náà, ìyàwó kábíyèsí olórí wa, kí Ọlọ́run náà máa dúró tì yín. Bẹ́ẹ̀ ṣe ń dúró ti kábíyèsí, Ọlọ́run á dúró tì yín. Kábíyèsí, gbogbo èrò yín dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ lọ́lọ́run máa jẹ́ kó ṣeé ṣe fún yín. Ẹ̀ní rí tìjú o, ẹ̀ní rí lọ sẹ́yìn, gbogbo ìgbà lẹ́ máa máa lọ síwájú, ìlọsíwájú, ìlọsíwájú, ìlọsíwájú la máa máa rí.
Ògbómọ̀ṣọ́ máa tẹ̀síwájú.
Òkè òkè lẹ́ ó máa rè, ẹ̀ní rí wàhálà o. Gbogbo ìtí Ọlọ́run máa fún yín ṣe nílùú yìí, gbogbo ẹ̀ ló máa já sí rere. Ẹ ṣé o, God bless you.
Kò lápọ̀nlẹ̀.
A round of applause for Professor Yemi Osinbajo.
Àtẹ́wọ́ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ẹjọ́ túbọ̀ tó rinlẹ̀ jù bá ń lọ.
Keep clapping till he gets to his seat. Thank you, Your Excellency.
Àti tìbàdàn.
Bẹ́ẹ̀ni, wọ́n ń gbọ́ wa ní Ajílété 92.1 FM.
Olúyọ̀lé 98.5 FM àti Òkè Ògùn 96.3 FM.
Wọ́n gbọ́ wa ní Fresh FM 105.9 FM.
Bẹ́ẹ̀ni, 9 ní láti Ìbàdàn láti yín.
Wọ́n gbọ́ wa ní Splash FM 105.5.
5.5, bẹ́ẹ̀ni,
Wọ́n gbọ́ wa ní Àgídìgbò 88.7 FM.
88.7. Bí wọ́n bá tiẹ̀ gbọ́ wa, inú wọn wà ní àyè.
Wọ́n ti máa gbọ́ wa náà báyìí. Bákan náà wọ́n gbọ́ wa ní Lágẹ̀lú FM.
Lágẹ̀lú wọn gbọ́ wa.
NTA àwọn náà ń gbé wa láàyè.
BCOS TV àwọn náà ń gbé.
Akéde àṣà àwọn náà ń gbé.
Akéde àṣà náà ń gbé. Kọ̀míṣánná tí wàá fọ́ kò fọ́ létí, ó fún jábẹ̀.
Wọ́n fún mi jápì.
Ẹ ṣeun. Your Excellencies, our royal fathers, distinguished and eminent personalities, it's time to hear about the Soun of Ogbomoso, the 21st Soun of Ogbomoso, and to rightly talk about him and read his citation is an Ogbomoso prince himself, the Honorable Commissioner for Information and Orientation. This commissioner, a prince of Ogbomoso, wrote the biography in December 1995 of the late Soun. You know the person I'm about to talk about, a media doyen. Honorable Commissioner for Information and Orientation in your state, Prince Dotun Oyelade.
Ẹ jẹ́ ká gbọ́ nípa kábíyèsí aláyélúwà ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta látẹnu kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Your Excellency, the former Vice President of the Republic of Nigeria, Professor Yemi Osinbajo. Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde. Your Excellency, the Executive Governor of Osun State, Chief Demola Adeleke, the Deputy Governors of Oyo and Kwara States, Kabiyesi's and top dignitaries who are here. Allow me to stand on the aforementioned protocol. His Imperial Majesty Oba Ghandi Afolabi Olaoye Orumogege the Third, Soun of Ogbomoso land, is a visionary leader, a motivational speaker, and entrepreneur known for his immense commitment to excellence and leadership skills. Oba Ghandi is the Chief Executive Officer of Peculiar People Management, PPM, and Gihonri Limited, Management and Human Resources Consulting Companies based in Lagos, Nigeria, and Maryland in the United States of America. His Imperial Majesty Oba Ghandi is the chairman and co-founder of Great Place to Work Institute, Nigeria, and a director of Great Place to Work Institute, United Kingdom, based in London. GPTW is a global research and management consultancy company that recognizes the best workplaces in over 56 countries worldwide and provides premier business and advisory services. Also, the chairman of Quest Oil and Gas, Ascot Oil, a Nigerian independent marketer of petroleum products, storage, distribution, and sales. Quest Engineering Company, which is a value-driven energy company providing eco-friendly and innovative services in the upstream, midstream, and downstream sectors. Oba Ghandi Is chairman of BUOJO Limited, a telecommunications support services and information technology consulting company. Oba Ghandi Olaoye is also the chairman of Education Advancement Support Services, EASS, a limited company focusing on engagement and fundraising technology for higher institutions. His Imperial Majesty served on the board of the National Council on Privatization, NCP, and the board of the Bureau of Public Enterprise, BPE, between 2017 and 2021. Oba Ghandi is a member of the Board of Trustees of Strategy for Monitoring Initiative and Leadership Empowerment, SMILE, a young entrepreneurship for development and a non-profit organization. In January 2009, Governor Martin O'Malley of Maryland in the United States of America invited Oba Ghandi to serve as an advisor and council member on the council, where he oversaw the development of over 700 acres of a campus, a college, a housing estate. He represented Myles Munroe International in Nigeria for over 10 years. Oba Olaoye is an influential community leader recognized in Nigeria by former Nigerian President Olusegun Obasanjo in 2001 and the United States of America by President Barack Obama in 2011. He is a recipient of the Youth Empowerment and Positive Mentoring of Africans in the Diaspora Award, an award conferred by the African Business Roundtable in the year 2008. Oba Ghandi graduated with a Bachelor of Arts degree in 1982 from the prestigious Obafemi Awolowo University in Nigeria, which is the former University of Ife, with honors in English and Library Studies. He holds a master's in Industrial and Labor Relations with emphasis on Human Resource Management from Nigeria's premier university, the University of Ibadan, in 1987. Born on August 23, 1961, he enjoys traveling and has been to over 65 countries in Europe, Asia, Australia, the Caribbean, North and South America, the Pacific Islands, and Africa. His other interests include swimming and playing Scrabble. His Imperial Majesty, Oba Ghandi Afolabi Olaoye, is an ordained minister married to Omo Ghandi Olaoye and has two children, Feyintolu and Tolumi. Thank you.
Your Excellencies, distinguished and eminent personalities, we have come to the high point of today's event. Please, with a round of applause, make welcome the Executive Governor of Oyo State, His Excellency, Governor Seyi Makinde, as he comes forward to perform the official handing over of staff of office to the 21st Soun of Ogbomoso.
Pẹ̀lú àtẹ́wọ́ tó rinlẹ̀ ká fi gbé gómìnà Ṣèyí Mákindé dìde bí wọ́n ṣe ń bọ̀ wájú láti wá gbé ọ̀pá àṣẹ fún kábíyèsí Ọba Ghandi.
Gómìnà Mákindé, èyí kàkà ìkì kàkà. Èyí kàkà ìkì kàkà. Ọba onílé ọlá. Àdónáì Ṣàdáì. Bóyá Ṣèyí ò gbọ́dọ̀ wálé o. Mákindé.
This is the instrument of office to a ruling house chieftaincy by the powers conferred on me as the executive governor of Oyo State, and in exercise of the powers, I hereby confirm Oba Ghandi Olaoye Orumogege the Third as the Soun of Ogbomoso land. So I will hand over the instrument of office, and I will also hand over the staff of office.
Kábíyèsí o! Ẹ ṣe kábíyèsí o!
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí o! Ẹ ṣe kábíyèsí o!
Thank you, Your Excellency. Kábíyèsí, you may have your seat. The next thing on the agenda is to hear, we would like to hear officially from the 21st Soun of Ogbomoso.
Àwọn òdòdó tó jáde gan ṣe kábíyèsí.
Bẹ́ẹ̀ni, we now hear from Ọba Ghandi Olaoye.
Fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè tí wọ́n gba ọ̀pá àṣẹ, á gbọ́ ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ àkọ́kọ́ láti ẹnu kábíyèsí. Ẹ jẹ́ á fi ara balẹ̀.
Good afternoon, everybody. Ogbomoso land. Good afternoon, Ogbomoso land. Before I read my speech, I want to give honor to whom honor is due. And that is my Lord and Savior, Jesus Christ, who has made today to be possible for me. This is what he has wanted for me from the foundations of the world. So I give God all the glory today, that that which he has purposed in my life, he has made me to be alive to witness it. So I give him all of the glory. I also want to thank, because God uses human beings to fulfill a lot of our dreams and our aspirations, and most especially our destiny. I want to thank my governor, my boss, the governor of Oyo State, Engineer Seyi Makinde. Your Excellency, I am most grateful and most appreciative, because you are the one the Lord used to fulfill this destiny of my life. I want to also thank the former Vice President, His Excellency Professor Yemi Osinbajo, that in your busy schedule, you have stood by me and you still found time to come. And also to my very dear friend of many years, and who has always been supportive of the things I do. He and his family, the Adeleke families. But I want to honor the governor of Osun State, who is here today. I always feel part of that family. I once told them, maybe I should change my name to the Adelekes. But thank you so much for coming. I really appreciate you. To the governor, to the deputy governor of Kwara State, thank you so much. Former governor of Oyo State, and all the eminent personality, former Minister for Information, and many other people who are here today. And of course, to the royalties that are here today, I really want to thank you, the Ooni of Ife, and also my very personal friend, the Olu of Warri, to somebody who was my school father when I was in high school, who is also a king, Oba Dokun Abolarin. I really honor you. Thank you. Thank you for your support. And I always consult him for tutelage because he's been doing this thing for so many years. Oba Doxy, I thank you for all you've done for me in my life. I really, really appreciate you. And to all the other royalties, the Olu of the Oluwo of Iwo, and many others. My speech is titled My Dream and Reality for Ogbomoso Land. Because we call those things that are not as though they are. And that's why I titled it My Dream and My Reality. Today marks a momentous occasion as I receive my staff of office from His Excellency, Engineer Seyi Makinde, the Executive Governor of our great state, Oyo State. I am humbled by this great responsibility of leading the people of Ogbomoso land as their king. I see my call to serve as an appointment from God, and I'm grateful to him for having seen me worthy of this office. To him and him alone, that is the great Jehovah, be all of the glory and the adoration and the praise. Today, Ogbomoso land stands at the crossroad of history, and I would like to appeal to all the stakeholders in the destiny of this great land for us to work together to ensure that Ogbomoso land fulfills the great potentials that the Almighty God has imbued within us. It is well-known fact that the sons and daughters of Ogbomoso land are amongst the most industrious and entrepreneurial people in this nation. No community can embark on any significant development that we want for Ogbomoso land without the government's input. We are thankful for the role that the government at the three levels, the federal, the state, and the local government, has played in developing Ogbomoso land in the past, and which they have continued to play. We are particularly grateful to the government of Engineer Seyi Makinde for his attention to the Ogbomoso land since he assumed office about 5 years ago. But there is this adage that says that charity begins at home. And I would like to address my sons and daughters of Ogbomoso land, as we are the major stakeholder in this project of my dream and the reality of Ogbomoso land. Let me start with those who reside in Ogbomoso land. Let my coronation, let it be a celebration of a collective reaffirmation of our shared destiny. I intend to be a king to serve, irrespective of religion, irrespective of the gender, and irrespective of other things that might differentiate us.
The strength of our kingdom lies not in the crown I wear, but in the bonds that bind us together. That is where our strength is. And the bonds of loyalty, respect, and mutual understanding. To my sons and daughters who live and work outside Ogbomoso land, I would like to appeal to you to turn your attention to our homeland, Ogbomoso land. I have personally done so. That is why I left one of the most successful ministries in the United States of America and to the day-to-day management of a string of successful businesses that come and that I serve on to come and serve the people of Ogbomoso land. Whilst I am not asking you to do the same in the physical sense, I am asking you to join hands with me by giving of your time, by giving of your talents, and by giving of your treasure with us to develop Ogbomoso land. I dare to dream today to see a greater Ogbomoso land. And I would love that Ogbomoso land will be mentioned as one of the major cities of the world. That when they mention great cities in this world, Ogbomoso land will be amongst those that will be mentioned by the grace of God. My service is premised on a very, very clear vision. I am very aware of the word of one of the wisest men and the wisest kings that have ever lived, that is recorded in the holy book of the Proverbs, that says, without a vision, the people perish. Without a vision, the people run amok. So I have a vision for Ogbomoso land. I have a very clear vision for what I want this town to look like. And that's why I call it my dream and the reality of it. My vision for a prosperous and peaceful Ogbomoso land rests on a detailed 25-year plan to be unveiled in the coming months. I promise to serve this vision with all that I have. The relationships I have built over the years here in Nigeria and abroad, the experience that I've gained for running several successful businesses, the skills that I've gained also for more than 30 years in the executive and sitting on the board of different corporations, and also the 32 years that I spent pastoring people and pastoring pastors. This is what I bring to serve this great city. I always say I have stopped being a pastor of a local church. I have become a shepherd of a city and of a people. The people who I will serve are not just Christians, are not only just Muslims, are not only just who follow various African religions. I have come to serve everyone, whether you believe in your maker or not. As your sovereign leader, I promise to uphold the values of our tradition that defines us. A commitment to justice, a commitment to equity, a commitment to fairness to all, and most especially, a love and compassion of God. Let this be our watchword for Ogbomoso land. Before bringing this address to a close, I wish to pay special tribute to our immediate and past Soun of Ogbomoso, His Imperial Majesty, late Oba Dr. Jimoh Oladunni Oyewumi Ajagungbade, III during his lifetime and his reign in Ogbomoso land. He brought a lot of glory to this post. I intend to not bring it down, but to take it onto a higher level. I really, really appreciate him because he was also a father figure even to me. He made this position an enviable position in this nation. I stand ready to build on those achievements. And by the grace of God and with your support, I take Ogbomoso land to distant heights in not too distant of future. I would like to say a big thank you to the president of this country, President Bola Ahmed Tinubu, for his leadership in providing for Nigeria, that is providing for Nigeria at this time. I also want again to salute Engineer Seyi Makinde, the executive governor of the state, who we will need for our 25-year development plan, for graciously accepting my selection as the Soun of Ogbomoso land by the Kingmakers. I also thank him sincerely for coming personally to present this staff of office to me. To the Kingmakers, led by High Chief Jobalaje Otolori, the Areago of Ogbomoso land, and to all the Kingmakers, I say thank you. I especially recognize all your praise and relentlessly courage and determination in ensuring that the selection process that produced me as Soun was thorough, was credible, and was very fair in spite of what some few people have said. I cannot end this address without thanking the larger Olaoye family of Ogbomoso land, led by our able Mogaji, Prince Amos Olawale Olaoye, for facilitating a rare privilege of representing all the different princes. To my brothers who contested this stool with me, let us put the past behind and let us forge ahead. There can be only one Soun of Ogbomoso at a time. And God, who gives it to whosoever he pleases him. And by his grace at this time, I am the chosen one. And he has given the stool of Soun to me. And I appeal to you, to all, to please join hands with me to further positively project the good name of the Olaoye family, the Orumogege's children, for the benefit of Ogbomoso land and for the humanity in general. Finally, my people of Ogbomoso land, let us remember that Ogun ò jà ní Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ á gbé gbogbo wa o, adénú ọkọ̀, àti dénú ọkọ̀ o, ìsinmi wà fún wa o. Peace will reign in this city. God bless you all. Thank you.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o.
Ìgbà ọdún ọdún kan ní. Ìgbà ọdún ọdún kan ní o. Ọba Ghandi pẹpẹ fún wa. Ìgbà ọdún ọdún kan ní. Ìgbà ọdún ọdún kan ní o. Ọba Ghandi.
Tó ẹjíjẹ́ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Ní ṣókí, kábíyèsí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó gbé àwọn sípò. Lẹ́yìn eléyìí, wọ́n fẹ̀mí ìmoore hàn sí gómìnà wa Ṣèyí Mákindé fún bó ṣe jẹ́ lóǹtẹ̀ ipá wọn ní ipò tọ̀hún ló kàn. Lẹ́yìn eléyìí, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba aláyé gan tí ń ti àwọn lẹ́yìn bọ̀ àti màtíkálukú kó wọn ò sì gbàgbé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gá wa ọlọ́lá wa Jackson Adémọ́lá Nurudeen Adeleke.
Fún àtìlẹ́yìn. Ó wá ní tó ìgbẹ́kẹ́ ní fọwọ́ ti lé igba lámù ní fọwọ́ tiẹ̀ bá ògiri o. Wọ́n ní gbogbo Ògbómọ̀ṣọ́, gbogbo Ògbómọ̀ṣọ́ o. Wọ́n ní àwọn tí kúrò ní olùṣọ́ àgùntàn ìjọ kékeré kan ní kọ́nà kan o. Wọ́n ní àwọn ti di aṣíwájú fún gbogbo Ògbómọ̀ṣọ́ ń tilé tóko láì fi ti ẹ̀sìn tàbí ẹ̀yà kankan ṣe bí tí wò mọ́. Wọ́n ní gbogbo àwọn táwọn ọjọ́ dúye sọ̀hún gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé a máa dùn náà ni wọ́n ní wọ́n fọ́ wọnú kí á dì mọ́ra wa torí pé Ṣọ̀ún kan ṣoṣo náà ni ó wà lórí ipò lẹ́ẹ̀kan ṣoṣo. Wọ́n wá ní tó ètò ti wà ńlẹ̀ tí àwọn ti ṣe tó jẹ́ ètò ìdàgbàsókè ohun ìtẹ̀síwájú oní ipò 25 fún ìdàgbàsókè ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n ní gbogbo àná lájọ ṣe, gbogbo àná lájọ gbé lárugẹ. Èmi sì mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ bíbí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ojú òní tì mí ó, àbójú ó tì ẹ̀yin. Ẹ jẹ́ fún kábíyèsí látẹ̀wọ́ o, ká ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ọjọ́ ní sísọ sókè o torí àròjọ́ bó ṣe lókun o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Your Excellencies, will now take the vote of thanks, which will be delivered by the Permanent Secretary, Minister of Local Government and Chieftaincy Matters, Mr. Joel Ajagbe.
Your Excellencies, the former Vice President of the Federal Republic of Nigeria, Your Excellency, the Executive Governor of Oyo State and Osun State, please permit me to thank the already established protocol. I deem it a great honor and privilege to give vote of thanks on this memorable occasion of the coronation and presentation of staff of office to His Imperial Majesty, Oba Ghandi Afolabi Olaoye, the Orumogege Third of Ogbomoso land. Let me first of all give glory to God for making this event a huge success. We are grateful to His Excellency, Governor Seyi Makinde, for his approval and support, without which this event would not be possible. Your Excellency, you have laid a good legacy, and I pray that as you started well, you will also end well. Our appreciation also goes to the Deputy Governor and other top government functionaries that are here today. The Lord will bless you. Our royal fathers too, you are appreciated for taking time out of your tight schedule to grace these occasions. We thank you. Furthermore, our heart thanks go to sons and daughters of Ogbomoso land for your cooperation, moral and physical support to the Kabiyesi and the Governor of Oyo State. Your presence, participation and support contributed to the grand success of this occasion. I thank you all. I thank all the distinguished invitees and members of the media for displaying interest in covering this event. I also thank the chairman of this committee and the committee member for all their efforts in putting this occasion to be. Lastly, but not the least, our special gratitude also extends to all good hearts who work behind the scene. Your contributions have not gone unnoticed. We are grateful for all you have done. May you arrive at your various destination hale and hearty. Thank you and God bless you. Adélébáre, Àrùnàkórè, lórúkọ Jésù, Adélé láyọ̀ o.
Thank you. That was the Permanent Secretary, Ministry of Local Government and Chieftaincy Matters.
Ọ̀gá wa Àjàgbé nù. Wọ́n dúpẹ́ lọ́wọ́ náà, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ṣùgbọ́n wọn ò gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ gómìnà. Torí gómìnà òun gangan ló ṣe gbogbo ètò tó jẹ gbogbo ètò ló ń tẹ̀. Bí ṣe rí gan ní gbogbo ìgbà náà, Ṣèyí Mákindé nǹkan rẹ̀ ò ní bàjẹ́. Ẹ ráwọn èèyàn tó ń bẹ wájú gómìnà ni. Gbogbo àwọn ọba, àwọn ìjòyè, wọ́n lọ yọjú sí gómìnà, wọ́n yọjú sí kábíyèsí. Ọlọ́run lọ́mọ yóò fọ́tò tí bẹ ní àhín.
Ẹlòmíì ò ní nǹkan kan yà máa ń fọ́tò ẹni ẹlẹ́ni ní yà.
Àlẹ́ lòmíì tún ya fọ́tò látọjú screen another cameraman.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí á fi ọ̀nà lẹ̀ fún gómìnà.
Ẹ bá wa clear gbogbo ọ̀nà yẹn ká lè ṣètò ipá pàpà.
Ẹ àwọn ọjọ́ mùsùlùkùn kábíyèsí olú gbogbo wọn rí akíyẹkú ni o. Àwọn ọmọ ìyá wa nu nǹkan yóò ní bàjẹ́ o.
Thank you, thank you. Security agents, please ensure you clear the line for the governor, please. Pressmen, please clear the way.
Please, all cameramen were implored, please, to please clear off the aisle. Please, let's clear up the aisle.
Ẹ jọ̀ọ́ fààyè lẹ̀ fún gómìnà, ẹ dákun.
Ẹ dákun. A mọ̀ pé today is a very important day.
The next thing on the agenda is to hear from the governor. Please, with a round of applause, make welcome
Ọmọ Mákindé o, gbára lẹ̀ òdìdí ara lókun òjé ní olùpẹ̀tù ọmọ ọ̀rọ̀ tí wẹ̀ bí òjò.
the executive governor for your state, His Excellency Governor Seyi Makinde.
Ọmọ Ògbómọ̀ṣọ́ eléyìí yẹn ni àbí ọ̀yẹ́ ni kátórí àgbà bíi kànrànjẹ́gbó tún dínú gbó kátórí ìtàkùn tí ó so bí ànàmọ́ olúwa rẹ̀ ọ̀dẹ́ yìí ọ̀dàn. Ọmọ Mákindé òjé ní olóńpẹ̀tù ọmọ rẹ̀ tí wẹ̀ bí òjò òjé mi ọ̀jà dábàá bàbá tí yóò gbọdọ̀ jòrò fó sábà mi mòrò rẹ̀ pọ̀ lọ́nà oko ọmọ arọ́ tí wẹ̀ bí òjò. Tí mo rẹ̀ sábà bàbá tí yín gbogbo ẹ ló yé mi yé kí ọmọ Mákindé. Káàdì o, ọmọ Ògbómọ̀ṣọ́ ọ̀run mọ́gàlì. Kábíyèsí ẹ̀gbọ́n bí olúgbogbo tìrìgbò kẹ́gbọ́n bí olúgbògbò tìrìgbò. Ẹgbọ́n bí àgbàkan àgbàkan tó fọmọ wú sóde ọmọ wú jẹjẹjẹ lódò kínní. Èèyàn tó bá ní ẹkú kọ́dà mú bẹ́rí ilá. Èèyàn tó ní ẹ̀yẹ kọ́dà lápáta ọkàn. Bẹ́ẹ̀ kan ní ẹkú lónìí ojú 16 òní òrò ni ó pin lọ. Èyí tí mo wí àrọ̀ ọ̀rọ̀ mọ ọ̀sẹ̀ ló ní ọ̀sẹ̀, oṣù ló ní ọmọ sùnà. Ògbómọ̀ṣọ́ ajílẹ̀tẹ̀ o. Ìlú tí ó ti jẹ kàṣí ó ti mú nǹkan yẹn kan sí. Kábíyèsí òrìṣà panímọ̀yọ̀dà. Gáàdì òrìṣà panímọ̀yọ̀dà. Ògún ni yóò tẹ̀yìn lápá fún. Òrìṣà panímọ̀yọ̀. Ògún ni yóò tẹ̀yìn lápá fún o. Òrìṣà panímọ̀yọ̀dà o. Omi tuntun ìgbọ̀ntún ọmọ Mákindé àsìkò rẹ̀ tú gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lá Èdùmàrè yọ ọmọ bá fún ọ sí. Ọmọ Mákindé ọmọ tẹ́ẹ̀bí ò ní kú ẹ̀yin náà ní bọ́ sọnù lọ àwọn ọmọ owó tẹ́ ẹ bá fọwọ́ ẹ̀yìn ṣe kò ní yí dànù. Ìpínlẹ̀ Ọ̀yọ́ sọmọyọ̀ o, ìpínlẹ̀ Ọ̀yọ́ sọmọyọ̀, Olúwa lọ́sẹ̀ yẹ sọmọyọ̀.
O ṣeun ọmọdé. Your Excellency, the immediate past Vice President of the Federal Republic of Nigeria, Professor Yemi Osinbajo, SAN, GCON. Your Excellency, the Executive Governor of Kwara State and the Chairman of Nigeria Governors Forum, Governor Abdulrahman Abdulrazaq, ably represented by his deputy, His Excellency Kayode Alabi. Your Excellency, the Executive Governor of Osun State, my own dear very brother, Governor Ademola Adeleke. Your Excellency, the former military governor of Oyo and Ogun State, Major General Oladayo Popoola, retired. Your Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Abdulrahim Adebayo Lawal. Your Excellency, the former Deputy Governor of Oyo State, Engineer Hamid Gbadamosi. I have a long protocol list. I'll try and abridge it.
Gbogbo àwọn representatives wa, both at the national and the state level, you are duly recognized. Àtàwọn tí wọ́n ti serve tẹ́lẹ̀, and also former ministers that are here, diplomats, àwọn tó ń serve lọ́wọ́, chairman Federal Inland Revenue, secretary to the state government, and all the state government officials, you are duly recognized. Ẹ gbogbo ẹ̀yin orí adé ọrùn lẹ̀kẹ̀, ẹ mo kí ẹ̀yin náà. From far and wide ni látọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, Olú of Warri, Olúbàdàn of Ìbàdàn land, Emir Ìlọrin and Olúgbọ́n of Ilé-Ìgbọ́n. Wọ́n kò recognize gbogbo yín o. The elders, the leaders, members of the Advisory Council, Oyo State Elders Council, you are duly recognized, other political functionaries, permanent secretaries, heads of non-ministerial departments and agencies, eminent personalities that are here to grace this occasion, you are duly recognized. Leaders and members of PDP, 21B, and other political parties there present, children, family members, and friends of the new Soun of Ogbomoso that came from far and wide, prominent religious leaders, leaders of markets, traders, artisans association that are here, you are duly recognized. Ẹ gbogbo ẹ̀yin tèmi ní ìlú Ògbómọ̀ṣọ́, ẹ mo kí yín o. Distinguished invited guests, gentlemen of the press, distinguished ladies and gentlemen. Well, it's well, kébí náà tó lọ, ó dà pé everybody tó ń wá wọn kọrin ni ẹ jẹ́ kébí náà kọ orin kékeré kan. Ẹ orin yẹn náà, orin tí mò ń kọ káàkiri nígbà tí mò ń ṣe campaign ni. Ẹ má bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ká ṣáà máa dúpẹ́ ló tọ́.
Dúpẹ́
Ká ṣáà máa
dúpẹ́ ló tọ́ o.
Ẹ ṣeun, brother mi, gómìnà Ọ̀ṣun, ó ti bribe àwọn tó wà ní ẹ̀yìn mi. Ẹ rí i pé when he was singing, wọ́n lu ìlù yẹn tó jáde sókè ni. Ẹ̀mí náà mo ti learn nísìnyí, so next time á ti ṣètò. Well, it's a great honor to be here today to celebrate the coronation and the presentation of staff of office to the 21st Soun of Ogbomoso land, Ọba Ghandi Olaoye. Gbogbo ibi tí ẹ mọ̀ wípé ní Yorùbá máa ń fi àmì sórí àwọn ọ̀rọ̀ wa. Everybody sọ Orúmọgègè, Orúmọ said okay. Mo ti wo inú ibi tí wọ́n ti fi àmì sórí ẹ̀. Tó kọ síbẹ̀ ní pé Orúmọgẹ̀gẹ̀ do re re do do Orúmọgẹ̀gẹ̀ the third. Well, I rejoice with the sons and daughters of Ogbomoso land, both at home and in diaspora. Ìgbà tí kábíyèsí ń sọ̀rọ̀, he said Ogbomoso land during his reign could be among the top cities in the world. Well, ó dà bẹ́ẹ̀ because Ogbomoso is in Oyo State. So, And also I read through his during his citation, he said he worked with the governor of Maryland on immigrant integration into the state of Maryland. Tó Ògbómọ̀ṣọ́ bá ti di a top city, your knowledge of integration náà, our come handy, because a lot of us, you will integrate us also into Ogbomoso land. Well, today, Tuesday, the 19th December 2023, is a great joy. It is the day that the Lord has made, and it is marvelous in our eyes. I have 2 or 3 points to make. The first one is I've discussed with Kabiyesi privately the steps that must be taken to ensure the unity of Ogbomoso land. But it is not just Ogbomoso land that you have to work for its unity. You have to work for the unity of the traditional council in Oyo State. Kémi tó dé, and several years before I came into office, I've spent 4.5 years now, kò sí Central Traditional Council. So I do hope with the coronation and the staff of office, you will work now assiduously to ensure that we have Oyo State Council of Traditional Rulers to be functional again. Our new budget next year, I already have it in there. It's a complete reconstruction of the House of Chiefs. Òun àti House of Assembly wa la jọ fẹ́ reconstruct padà. So there will be a conducive atmosphere and environment for you and our traditional rulers to hold your meetings and contribute towards the development of Oyo State. The other thing I want to say is to the people tí wọ́n contest this throne pẹ̀lú kábíyèsí. As of last week, some of you, you are still in court. Wọ́n gbé court order, well, èmi ò ṣe lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà ló máa ń ní pé maybe it's a real order or it's the one they will go and meet the judge. What I can say is the contestation for the throne is behind us. And I'm looking forward to àwọn tí wọ́n ṣì wà ní court withdrawing the court cases by maybe end of this week as a show of love for Ogbomoso land. Ẹ jẹ́ rán yín létí o, in this Oyo State, àwọn kan gbé ọba wọn lọ sí court, and after 20 years, he went all the way to the Supreme Court. Wọ́n yọ ọba náà. As of today, àti ọba tí wọ́n yọ àtàwọn tí wọ́n lọ sí court tí wọ́n yọ ọba and the people of that community, kò sẹ́ni tó rí benefit kankan nínú ẹ̀ after 20 years. Ẹ̀rú ẹ̀ ò ní ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ o. So the people fighting, they should stop forthwith. But tí wọn ò bá dákẹ́, tí wọn ò dá nǹkan tí wọ́n ń ṣe dúró, me as the executive governor of Oyo State o, a jọ wà nínú ìjà yẹn ni, and I will fight to ensure peace and to ensure progress For Ògbómọ̀ṣọ́ land by ensuring pé anything tí gọ́ọ̀mẹ̀ntì bá lágbára láti fi bá wọn jà, màá fi bá wọn jà o. I'm a believer in constitutional rules for our traditional rulers. And Kábíyèsí, there is a new authority in Oyo State. It is called the Rule of Law Enforcement Authority. It's with the House of Assembly. It will soon be passed into law. And I want your support and other traditional rulers in Oyo State. Torí pé ìlú tí ò bá sí òfin. So I want your support. And finally, on behalf of the Oyo State government, sons and daughters of Ogbomoso land, and the good people of Oyo State, I want to wish Kábíyèsí Ọba Ghandi Olaoye a long, peaceful, and successful reign. Kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba kó jẹ oko pẹ́ o. Kábíyèsí o. Thank you and God bless you.
Thank you, Excellency. We'll take the national anthem. Thank you for coming.
Ẹ ṣeun o. Àti ìyálọ́jà ìpínlẹ̀ Ọ̀yọ́, Alájà Sáráfà kò ní bàjẹ́. Àfi wọ́n kí ẹ̀yin ìyálọ́jà lẹ́yìn náà wà bí o. Ẹ ṣeun o. Ẹ ṣeun, adúpẹ́ o.
Yeah, check, check, check.
Ẹ ṣeun, ẹ jẹ́ gbádùn Fẹ́mi Jìgá. Thank you.
Ẹni bá ti jùbà fọlọ́run, ọgbọ́dọ̀ bẹ̀rù, ọgbọ́dọ̀ bóyá, ọgbọ́dọ̀ ṣojo rárá. 19th of December, congratulations ọba tuntun wa, Ọba Ghandi Afọlábí Ọmọláoyè. Ẹni bá ti júbà fọlọ́run, ọgbọ́dọ̀ bẹ̀rù, ọgbọ́dọ̀ bóyá, ọgbọ́dọ̀ ṣojo rárá. Ìlérí rẹ̀ láti mú o, ọgbọ́dọ̀ ṣojo rárá. Ọba Ghandi. Wọ́n fẹ́ wá ẹ wálé, wọ́n bá ẹ nílé. Wọ́n wẹ̀ wá lọ́sàn-án gangan, wọ́n bá ẹ nílé. Wọ́n wẹ̀ wá lòwúrọ̀ kùtùkùtù, wọ́n bá ẹ nílé. Ọ̀tá wọn ṣe yéye orí wọn. Ọ̀tá wọn ṣe yéye orí wọn. Gọ́vnà Mákindé, kábíyèsí ní kí ẹ dáadáa. Gọ́vnà olóríire, ọmọ ọlọ́lá ṣá ni wọ́n máa kí ẹ. Bàbá tàtà onílé ọlá. Ọ̀rọ̀ mi ò mẹjọ́ wẹ́wẹ́, ká ṣá máa dúpẹ́ lọ́tọ́.